God Chosen Production, Adéwálé Dàda the Good.
Wálé ọmọ dàda, Wálé ní gòdùwé. Ètò tí gbogbo ayé fẹ́, ètò Wálé Dàda. Wálé ọmọ dàda, Wálé ní gòdùwé. Ètò tí gbogbo ayé fẹ́, ètò Wálé Dàda. Wálé.
Látòkè òkun pẹ̀lú Adéwálé Dàda. Ẹ káàbọ̀ sórí ètò Látòkè Òkun pẹ̀lú olólùfẹ́ yín Adéwálé Dàda the Good tí ò ní báàdì láéláé. Láti òkè òkun, a fi ẹsẹ̀ kan dé orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, a fi ẹsẹ̀ rajó. Bẹ́ẹ̀ lábala ìrìnkèrindò náà ò ní gbẹ̀yìn lórí ètò lónìí.
Òyìnbó bọ́n ṣe wà yẹn, àwọn ló dáa jù láti bá ṣiṣẹ́. Ìdí tí mo ṣe sọ bẹ́ẹ̀ lélẹ́yìí, òyìnbó ò fẹ́ ká fi bákan bọ̀kan nínú. Òótọ́ lòyìnbó ń fẹ́, kó o dẹ̀ ṣiṣẹ́ ẹ̀ bó ṣe yẹ kó o ṣe. Tó o bá ti ń ṣiṣẹ́ ẹ̀, tó o mọṣẹ́ tó ń ṣe, tó o dẹ̀ ń ṣe pẹ̀lú ọpọlọ, tó o ṣèmẹ́lẹ́, tó jẹ́ pé wọ́n láago 7 ni kó o débi iṣẹ́, tó o ti débẹ̀ láago 7, tó o wà sincere, trustworthy, faithfully, the sky is your limit lọ́dọ̀ òyìnbó. Even kó òyìnbó jẹ́ immediate boss yẹn, kọ́ ní ìgbéga kan wà, ó lè recommend ẹ̀ fún tó o bá tíṣẹ́ tó ń ṣe ti dá ẹ lójú, tínú ẹ̀ dẹ̀ dùn sí iṣẹ́ tó ń ṣe. Òfin tó so mọ́ ọ̀rọ̀ wíwa mọ́tò nílùú yìí púpọ̀. Ìkíní, kó o tó lè sọ pé ókè o, mo fẹ́ gbé mọ́tò sójú ọ̀nà láti wà, òun láti ní driver license. Kí o tó dẹ̀ lè ní driver license, òun láti pass through some stages. First stage, tó o bá dé ìlú yìí, ẹni tó bá wá láti other country tó bá ní àǹfààní àti mú international driver license ẹ̀ dání pé ok o, mo ti ń wa mọ́tò nílùú òdì kejì, kì í ṣe license pé bírú Nàìjíríà ní ìsìn, ẹ mọ̀ pa ní license, normal license, wọ́n dẹ̀ tún ṣe kan náà tó ń pè ní international driver license. License àwọn road safety wọ̀nyẹn tó jẹ́ ti federal government kinní kan kò wa mọ́tò ń bí o. International driver license gan kò wa mọ́tò lọ déédéé níbí. Tó o bá dé, wàá lọ sí motor vehicle. Èyí jẹ́ agency tó ṣe agbátẹrù láti gba driver license nílùú Amẹ́ríkà. Ìyẹn tó o bá níwèé ni o, torí oríṣiríṣi document ló ń láti present tó o bá dọ́dọ̀ wọn. Wọ́n á béèrè ìwé ìgbélú ẹ, wọ́n á béèrè social security ẹ, wọ́n á béèrè proof of address ibi tó o dé sí. Tó bá ní bank account, wọ́n á béèrè ATM card àbí nǹkan báyẹn. Wọ́n á wá fún ẹ ní registration, wàá register, wàá wá lọ ṣe test tó ń pè ní computer test. Kó o tó lọ ńgbà yẹn, wàá ti lọ bẹ̀, wàá ti lọ gba ìwé wọ́n pè ní driving booklet. Wàá ti study gbogbo question and answers tó wà ńbẹ̀. Tó bá ti dára ẹ lójú, o ti mọ̀, o ti wàá lọ síbẹ̀, wàá fi ẹ́ síde kọ̀ǹpútà, ó kù ẹ́ kù wá ẹ̀, wàá máa answer question bí kọ̀ǹpútà ṣe ń gbé wá ẹsẹẹsẹ gẹ́gẹ́ bí nǹkan tó o ti kà nínú ìwé tán ti fún ẹ. Tó o bá ti wá pass ẹ̀, fúnra kọ̀ǹpútà ló máa sọ fún ẹ pé congratulations, o ti ṣàṣeyọrí. Tó o pass ẹ̀, wàá tún kọ̀ǹpútà sọ fún ẹ pé o tún lè padà wá bóyá 3 weeks. So tó bá ti wá pass kọ̀ǹpútà test yẹn, so wọ́n á fún ẹ ní ìwé kan wọ́n ń pè ní driver license permit láti wa ọkọ̀ lójú pópónà.
Kí o tó gba original driver license yẹn. Ìyẹn wá mean pé iye oṣù tán bá fún ẹ pé kó o lọ fi ṣe road test, o láǹfààní àti máa wa mọ́tò gẹ́gẹ́ bí o ti ṣe ń kọ́ pẹ̀lú ẹnìkan tó ti ní driver license original, òun láti jókòó tiẹ̀ nínú mọ́tò. Ohun tí yẹn fi ṣe kókó ni pé tó bá wa mọ́tò, tí nǹkan kan bá ṣẹlẹ̀, ó gbààyàn ní o, tàbí ọlọ́pàá dá ẹ dúró, tán bá ṣe rí, wọ́n á béèrè driver license yẹn. Ohun tọ́lọ́pàá kọ́kọ́ máa béèrè lọ́wọ́ ẹ̀ nìyẹn tí nǹkan kan bá ṣẹlẹ̀ lójú pópó sẹ́: driver license, vehicle registrations wọ́n ṣe àti insurance mọ́tò. Tó o bá lọ wa mọ́tò lásán pẹ̀lú permit tó gbà yẹn, láìsí ẹnìkan lẹ́gbẹ̀ẹ́ tó ní original driver license, problem. So tó o bá ti lọ ìyẹn tó ṣe, tó bá ti dá ẹni tó jẹ́ trainer yẹn lójú, tó fẹ́ examiner yẹn, tó bá ti pass, á ní congratulation, á lọ ti pass. Téèyàn bá ti wá gba driver license yẹn, o ò ní ìdí àti máa gbé passport o, green card o, anything. Gbogbo ìgbésí ayé ẹ̀ pátápátá nílùú Amẹ́ríkà, bó o ṣe jẹ́, wọ́n ti code ẹ̀ sínú driver license yẹn. Tó bá lọ anywhere tó bá ní, "Can I see your identification?" tó bá ti gbé driver license yẹn lé ẹ lọ́wọ́, ìjọ tó wọ̀lú, iye ọmọ tó ọdún tó jẹ́, ohun tó ti ṣe, ẹ̀ṣẹ̀ tó ti dá, gbogbo nǹkan tó ṣe rí, á ti wọ̀n bẹ́ẹ̀. Kò sẹ́ni tí ò lè má ṣẹ̀ nípa driving nílùú Amẹ́ríkà, torí àwọn ọlọ́pàá yẹn náà, wọn ò fojú re wò yàn. Àwọn náà máa ní target níbẹ̀rẹ̀ oṣù, àárín oṣù àti oṣù tí ń lọ sópin. So tó bá ní àdúgbò yìí o, 20 mile per hour ló yẹ kó o sá, tó lọ sá 28, tọlọ́pàá míì bá wà níbẹ̀ tó jẹ́ kó ti ń wá ìjẹ́, ó ti ń wá target, kò rí, tó bá gọ síbì kan tó rí ẹ, àfọ̀nà tẹ̀lé ẹ lẹ́yìn, ó lè ní you are driving at 35 mile per hour, pé kámẹ́rà ń gbé ẹ, pé kìnnìkan kìnnìkan, ajá ticket fún ẹ. Tó o bá ti ṣiṣẹ́, o ò lè jẹun. Wọn ò design Amẹ́ríkà fún pé kó o kéré oko lọ lé. Wọ́n design ẹ̀ pé owó tó o bá ná níbí, tó o bá ń pa, ó ń láti wà níbí yẹn, torí bill tó wà láyà tó máa dà sí ẹ láyà láti san, ó kọjá nǹkan tó ń gbà tó ń jẹ́ income tó ń wọlé. Àmọ̀ràn tí tó àlẹ́lẹ̀ ní ká má wá, torí ó ṣe kò ṣe, ó sì better Nàìjíríà lọ́jọ́ tòní o. Bọ̀ tí ìjọba wa bá túlù yẹn sí, tọ́lá wa gan báyìí, ibi gan sùn wa, Amẹ́ríkà gan ò dàbí ti tẹ́lẹ̀ mọ́. Bọ̀ tán bá túlù ṣe, kò sẹ́ni tí ò fẹ́ lọlé. Number one, tí security bá wà, tójú ọ̀nà wà, street light wà ńbẹ̀, gbogbo everything wà. Tán bá lè ṣe yẹn sílùú wa náà, á dà, á rọrùn, kò sẹ́ni tó máa wá. Nàìjíríà dùn, fàájì dẹ̀ wà Nàìjà. Bọ̀ ibi èèyàn á ṣiṣẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́, tí ò bá sí pé èèyàn ń tọ́jú ara ẹ̀, bóyá lè èèyàn míì gan sùn fún 2 hours ní èdè. Àmọ̀ràn mi fẹ́ni tó bá fẹ́ wá sílùú òyìnbó Amẹ́ríkà o, tó ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀ o. Tọ́lọ́run bá bẹ́ẹ̀ ṣe tó rí visa tó lè sọ ẹ́ di ọmọ tó ń gbèlú tó lè níwèé, ó dáa. Ṣùgbọ́n tó bá gba visiting visa wọlé, torí àkọ́kọ́, o lè má tètè rẹ́ni tó lè gbéwèé ẹlẹ́ fún ẹ láti fi ṣiṣẹ́. Tó o bá dẹ̀ ṣiṣẹ́, oṣù kínní, oṣù kejì, oṣù kẹta, á máa súwọ̀ gan fún rẹ̀ tó jẹ́ pé òun gbélé, tó ò sí ibi tó ń lọ, tó ò sí owó tó ń wọlé. Torí ní ìsìn àtìrẹ́ èèyàn fi ṣèwé náà, àwọn akátá wọ̀nyẹn náà àtòyìnbó, wọ́n ti gbọ́n, wọ́n ti lajú, ojú ti ọ̀rọ̀ ó ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀. So tán bá fẹ́ wá, tán bá lè rí visa tó lè fún wọn láǹfààní láti dánmọ́lúlù, láti rí ìwé àti fi ṣiṣẹ́, kán máa bọ̀. Ṣùgbọ́n kán múra, kán sún ṣòkòtò wọn. Tó o bá ṣiṣẹ́ o, ò jẹun o. Ìyókùn o, gbogbo ilé òkè àgbọ̀nà àgbè wá o, a máa rí ṣe o. Ọkọ̀ ọba àdá ọba ẹni ṣá lẹ́sẹ̀ o. Ọlọ́run ọlọ́jọ́ òní, jíjáde wa, wíwọlé wa, a máa jẹ́ kó yọrí sí rere o. Ire o.
Ní Ọlásùpọ̀ Àlàdé Ọláònípẹ̀kun Alí Balógun, ọmọ Àkànbí, ọmọ Àyọ̀ká, ọmọ mọ́ṣáláṣí Jímọ̀ lèmi ti wá láti Central Lagos, lábì tán pè lójú iná láti Tabadínà, mọ́ṣáláṣí Jímọ̀. Mo pé ọmọ ọdún 19 ìgbà tí mo kúrò Nàìjíríà. That was July 1969 ni mo kúrò lọ sí ìlú London. Mo ti gba scholarship láti kàwé ní Poland, kí n lọ ṣe medicine, nítorí pé 1967 mo jáde secondary school, mo ṣe HSC mi ní Federal School of Science. Wọ́n wá fún mi scholarship láti lọ sí ìlú Poland. Nígbà tí mo wá lọ, mo wá gba abẹ lọ sí ìlú London, lọ sí Poland. Mo wá dé Poland, mo wá bẹ̀rẹ̀ medicine bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Mo bẹ̀rẹ̀ ní 1969. Bàtà kúrò ní school láti gba result wa ni mo lọ sí Poland nígbà yẹn. Téèyàn bá kàwé níbí, èdè òyìnbó náà fi ń kàwé. Nígbà táwa dé Poland ní 1969, a gbọ́dọ̀ lo ọdún kan gbáko ní University of Łódź láti kọ́ èdè wọn, languages, for one year. Làkọ́kọ́ fi kéde ká tó bẹ̀rẹ̀ sí kọ́ ẹ̀kọ́ oníṣègùn ní Łódź. Ìgbà yẹn mo kúrò ní Łódź, University of Łódź, mo lọ sí University of Katowice. Ibẹ̀ mo wá ti ṣe iṣẹ́ oníṣègùn. Ní 1976 tí mo ti parí, gbogbo òkè ìgbodò mi nígbà tí padà sílé, nítorí ìgbà yẹn mo ti fẹ́ ìyàwó mi. Nígbà tí mo wà ní third year, mo bí ọmọ mi Alexander ní 1974. 1973 ni mo marry. Tí mo yẹ ti sọ wọn pé mo láti padà sílé. Ẹni tó tí mò ń bá gbélé, lọ́ọ̀yà Bọ́lájí Àlí Balógun tó jẹ́ ń kú mi, ìgbà yẹn ló kú. Nítorí ẹ̀ mo ṣe sọ orúkọ ọmọ tèmi ní Sálísù Bọ́lájí. Wọn á ní mo láti padà sílé, mo fẹ́ fi hàn pé iṣẹ́ tó ń rán mi, mo fẹ́ lọ jẹ́ ńlé. So nígbà 1976 tí mo ṣe parí, mo padà sílé straight láti wá ṣe General Hospital l'Ékòó. Nǹkan tó ṣe padà sílé nìyẹn. Ìlú wa, ìlú olókìkí ní Nàìjíríà. Ọlọ́run mọ nǹkan tó ṣe fún wa tó fi dá ìlú wa tó yẹ pé a ní gbogbo oríṣiríṣi nǹkan, àti epo ni o, àti gold ni o, àti fàdákà, àti diamond ni o. Kò sí nǹkan tó wà ní ilẹ̀ ayé yìí tọ́lọ́run ṣe fún wa ní Nàìjíríà. But èmi kàn fẹ́ ni pé àwọn òṣèlú wa kàn fi ọwọ́ wọnú, kàn fi ṣe iṣẹ́ fún àwọn aráàlú, nítorí pàtàkì jùlọ nìyẹn. Àwọn ọmọ ọ̀tọ̀, àwọn tó wà léèwé tó jáde tó ń ríṣẹ́, tó yẹ pé wọ́n wá ń sá lọ sí ìlú òyìnbó láti lọ ṣe ọ̀fọ̀wọ́. Nǹkan tó ń dùn èmi nìyẹn. Nígbà tí wa bàtà jáde, wọ́n fún mi ní scholarship pé kí n lọ kàwé sí, but mo rí nǹkan tó wà kún sí pé kò rọgbọ rárá àtọ. Ọlọ́run jẹ́ kí a rí ẹni tó lè ṣe fún wa, tó yẹ pé àwọn ọmọ wa wọn ò ní ṣèwé wo wàhálà tó ń kó sí sìn. Nǹkan tó ṣe ń dùn mí nìyẹn. No. Number one, ẹ̀kọ́ kọ́kọ́ wọn, education. Number two, infrastructure. Kọ́ fa kankan lẹ̀ tó yẹ pé iná, omi, ìwé, gbogbo ẹ̀ kó wà ńlẹ̀, sọ pé gbogbo ara máa develop. A gbọ́dọ̀ dó di ìjọba kó ṣe fún wa. Ó yẹ ká fún ara wa ṣe fún ara wa ni, but ìjọba ò fẹ́ ká ṣe fún ara wa, wọ́n fẹ́ ká máa dúró dà wọ́n ni. Nǹkan tí ò dánú ẹ̀ nìyẹn, wọ́n tó yẹn dùn mí nìyẹn.
Látòkè òkun pẹ̀lú Adéwálé Dàda.
Látòkè òkun lẹ́tọ̀, à ń fi ọ̀rọ̀ wá àwọn èèyàn lẹ́nu wò, àwọn èèyàn wa ní Nàìjíríà ń bí, nípa àwọn èèyàn wọn tí wọ́n wà lókè òkun, tí àwọn gan tí wọ́n bá láǹfààní láti rìnrìn àjò lọ sókè òkun, níbo ló wù wọ́n láti lọ, kí ni n táwọn náà tí wọ́n fẹ́ lọ ṣe lọ́hùn.
Mo ní bí àwọn ẹbí, àwọn ọ̀rẹ́, ẹ̀gbọ́n àtàbúrò náà lamẹ́ríkà, ní Houston, Texas lamẹ́ríkà.
Ó ti ṣe díẹ̀ náà ti kúrò, over 15 years ni wọ́n ti kúrò. Wọ́n dẹ̀ ní plan láti wá greener pasture lọ.
Àwọn míì ti lọ, ó ti tó 20 years. Then èyí tó jábúrò mi, ó ti lọ bí 5 years now. Àmọ̀ràn tí mo ní fáwọn ọmọ Nàìjíríà ni pé tí wọ́n bá máa lọ sàn, kán má ṣe pé by fire by force, I must be there. Kò síbi tá a máa wà tá a ti lè ṣoríire, torí àwa gangan la carry èso tá a máa fi ṣoríire. It depends on ẹlòmíì á jẹ gbèsè, á fi travel, àti padà wálé á difficult, or bóyá wọ́n deport ẹ̀. But Nàìjíríà náà da, àwọn leader wa la kàn máa gbàdúrà pé kí wọ́n ràn wá lọ, kí wọ́n fi àwọn ọmọ Nàìjíríà, kí wọ́n fi wọ́n sọ́kàn, kí wọ́n make àwọn facility available táwọn náà lè exhibit ability tí wọ́n ní.
Nàìjíríà ìṣá, kò síbi kan tó dàbí kéèyàn wá Nàìjíríà, kéèyàn ní investment, kọ́kàn ẹ̀ dẹ̀ balẹ̀, tó jẹ́ pé tó bá máa lọ sílùú òyìnbó gan, bóyá fún business àbí kó jẹ́ pé ó fẹ́ lọ sinmi. Nǹkan tèmi rí ìlú òyìnbó sí nìyẹn, pé èèyàn fẹ́ lọ bẹ̀rẹ̀ life afresh, torí èèyàn máa jẹ́ total stranger anywhere téèyàn bá lọ nílùú òyìnbó ni. Èèyàn fẹ́ lọ bẹ̀rẹ̀ life ọ̀bí tí ìlú tó ti bíyàn sí ní Nàìjíríà yìí, kò síbi téèyàn ò lè rìn sí. Ó ti mọ òfin, ó ti mọ do's and don'ts of the country. Ẹ̀jẹ̀ kéèyàn máa wá débi kan tá wá lọ kọran ara ẹ̀ bọ̀ nǹkan tí kò mọ́wọ́, tí kò mẹsẹ̀.
Àwọn tó wà lọ́hùn náà ní òkè òkun, ìmọ̀ràn mi fún wọn ni pé ọ̀hún tí wọ́n wà, kán má gbàgbé ilé. Gbogbo ohun tó dára tí wọ́n kọ́ lọ́hùn, kán mú wá sílé, kán dẹ̀ tún lè wá build Nàìjíríà, torí àjò lè dàbí ilé.
Kán gbìyànjú láti wá ṣe nǹkan sílé, torí ilé ni Yorùbá sọ pé ó jẹ́ àbọ̀ sinmi oko. Àná àwọn tó fẹ́ lọ sílùú òyìnbó náà, kán make sure pé àwọn ní nǹkan tó wà tangible láti fẹ́ lọ ṣe lọ́hùn. Ìlú òyìnbó kì í ṣe pé àwọn èèyàn ń lọ, èmi náà fẹ́ lọ, kéèyàn máa ní nǹkan tó fẹ́ lọ ṣe, kán máa di non-entity níbẹ̀ ni. Àwa di pàwọn bẹ́ẹ̀ for years, kò ní lè wálé.
Kí ló ṣe náà jẹ́ fún ẹ kan.
Ọpọlọ eye, it no be open eye. And if you are new in the game, make you go pay your tithes. Ṣé bẹ́ẹ̀ ló tajà máa fi ń bá ọmọ rẹ̀ ṣeré? Ó fi máa ṣàlẹ́gbà. Ẹṣin tó ṣíwájú ṣe bóun náà la fi ń jọba. Ó tell you the day there dey hate me when I am making my money. From Moscow to Malaysia, from Malaysia to Miami. Kò káyé. Ẹ má lọ fọṣẹ yí mi o. If I like, I spend my money anyway I like it o. No come near me, Mr. Toku Toku. And if you gossip me, you go chop knuckle. Double wahala for dead body. And the owner of them body. Double wahala for dead body. Abeg go stop am, Okoga dem Django. And the owner of them body. But till you dey dey there, dey hate me when I dey hustle for my money. From Moscow to Malaysia, you don see the matter now, you don leave me dey fly. Kò káyé. Ẹyẹ máa fọṣẹ yí mi o. If I like, I spend my money anyway I like it o. No come near me, Mr. Toku Toku. And if you gossip me, you go chop knuckle.
Ètò Wálé Dàda ló sì ń dé sí ojú ìwòran yín ní abala látòkè òkun. Ìlú Amẹ́ríkà náà láti wà lọ́wọ́lọ́wọ́ báyìí. A wà lórí Manhattan Bridge. Orí bíríìjì yìí pín sí ọ̀nà méjì. Àwọn tí wọ́n bá gba ibi báyìí, wọ́n máa gba abẹ́ nísàlẹ̀ omi bíi tunnel ní ibẹ̀ yẹn rí, tí wọ́n máa gba àárín omi yẹn kọjá sí Brooklyn. Àmọ́ àwọn tí wọ́n bá gba ẹ̀gbẹ́ ń bì báyìí, ẹ̀gbẹ́ táwọn ń gbà yẹn, orí òkè
Ni àwọn orí òkè yẹn ni wọ́n ń gbà kọjá lọ. Manhattan Bridge, òun náà la wà yìí ní New York City. Gbogbo àkẹ̀yìnsí ẹ̀, òun ló jẹ́ Chinatown. National Museum nílùú Amẹ́ríkà nìyí. National Museum ní ìlú Amẹ́ríkà. World Trade Center, èyí tí wọ́n ṣe kọ́, òun ni èyí tí à ń wò yìí lẹ́yìn 9/11, nígbà tí wọ́n kọlu orílẹ̀-èdè Amẹ́ríkà. Èyí tí wọ́n ṣe kọ́, tí wọ́n ṣe ń kọ́ lọ, òun náà ni à ń wò yìí. Tí igi wà yìí, òun ni ibi 9/11.
I don't know what y'all looking at.
Òun ni 9/11 níbi tí ilé wó sí, èyí tí wọ́n ṣẹ̀ tún kọ́, òun nìyí.
That is not.
Lílọ tí à ń lọ lónìí, a ò ní lọ ní ìlọ kọ̀ǹkọ̀ tí ò bá wọn dálẹ̀ odò. A tún pàdé ní ọjọ́ míì, ọjọ́ rẹ̀, lórí ètò yín, ètò wa, Látòkè Òkun pẹ̀lú Adéwálé Dàdà, ìgúdù tí ò ní báàdì láéláé.